Wòlíì Tibetan ní ẹni tó bá ní Tinubu ò ṣe nǹkan kan, pé kò ṣe é tó, kò ṣe dáadáa tó, pé kó kó ẹrù ẹ̀ kó lọ sí Ghana, kó lọ Cameroon. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ bọ́ nínú fọ́nrán yìí o. Wòlíì Tibetan fi ọ̀rọ̀ tó gbóná ránṣẹ́ sí gbogbo àwọn tó ń condemn Tinubu pé kò ṣe dáadáa tó. Ẹ wo bàbá yìí fọ̀rọ̀ sílẹ̀ lórí àwọn olóṣèlú kan tó jẹ́ pé àwọn náà máa padà sin àwọn olóṣèlú míín. Báwo ló ṣe máa jẹ́? Àwọn olóṣèlú wo ẹni wọ́n sọ pé wọ́n ò ní pẹ́ ẹ jẹ́ ìpè Ọlọ́run? Àwọn wo ni wọ́n sọ pé ó máa kú ńlẹ̀ láti sìn wọ́n? Ẹ wo nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Ẹ bàbá yìí dá ọ̀rọ̀ lẹ̀ o. Ẹ kódà wọ́n mẹ́nu bà oríṣiríṣiì nǹkan tó ń lọ ní Nàìjíríà, àwọn àlùmọ́ọ́nì tó ń bẹ Nàìjíríà tó yẹ kán ṣiṣẹ́ lé lórí tí wọn ò ṣiṣẹ́ lé lórí. Ẹ fọ́nrán yìí ó kún fọ́fọ́. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wòlíì Tibetan sọ nínú fọ́nrán yìí.
Then national UBA and everything. See how they are dictating commission for keeping money. For keeping money, they delete. For this, they do. For this, they do that. So it's not that.
That is exactly what I am looking at, because there was a man that went to report this issue that 50-50 naira from each transaction.
account Every day.
It's terrible. But nobody to correct all these things. Even all of us were saying that it is a means for the present government to extract everybody's head, to make sure that they have money in their purse.
But we still need to pursue all this. Then Tinubu did not meet any money there. Tinubu did not meet any money there. Do you remember when Aregbesola became a governor? For 6 months, he cannot fix the commissioner. Then when Buhari came in, with what Goodluck Jonathan did, they cannot fix a minister. No money. Now this one has paid the IMF loan and everything. There's now students can go to school easily. Do you remember the statement of the former minister, the Igbo minister, Ngige?
Ngige.
They asked him that all the governors are going, all the doctors are going out of Nigeria. He said, let them go. Yeah. What is the position of the man who was writing speech for Babangida was made a minister? That Abaribe getting money to arrest Kanu back to Nigeria. Now they say government should release him. His brother get ransom to get him locked up, to expose him. Is it Tinubu's trouble? Then Kanu said they should make Lagos a what? A desert. And they tap his voice. When they hijacked the toll gate, the EndSARS, it's not the military. Half of them are fake soldiers, just to cause trouble for Buhari. And they never knew they cannot. Even now, some people are making noise. Some priests, some pastors are saying we should be careful. Coup may start. The last showed how foolish those pastors are. How many years have we been in democracy that we'll be talking about military now? Is it normal? It's not correct. Do you know how much we have already, the money we have spent to sustain it? Yeah? So because it's not your turn today, so you are bitter, you are terribly, terribly bitter, that you should throw everything into the night. It's not possible.
Sir, what's your candid advice to all these political parties now?
I can't advise somebody who is going to die tomorrow. What's he going to do with the advice? What's he going to do with the advice? You run into the house, your son has already drank kerosene, a full bottle. You say you want to give him a bottle of oil to drink. Why don't you contact the prophet, the doctor? So you don't advise somebody who is going to be doomed. Somebody who will die, there is nothing you can do to them. Because he said in the book of Proverbs, ó ní kò sí bá ṣe lè fọwọ́sowọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Advice wo ló fẹ́ f'Àtìkù? Advice wo ló fẹ́ fún Arẹ́gbẹ́ṣọlá? He was a commissioner. He was a governor. Then he was a minister. What does he want again? What does he want again? Why are you asking me the advice? You go and advise them. I don't have any advice for them. They are misleading Nigerians. All the alliance they forms are barbaric. The people there are barbaric, stupid, idiot, excommunicated. They don't have brain.
They are working with their head. Rather for them to support so that we can deliver. It could be for their turn tomorrow. The son of Atiku cannot be anything in Nigeria again. The son of Aregbesola cannot be anything in Nigeria again. And look at what Obasanjo did. The Igbo man did to Ladoja.
Ladoja.
He plotted against Ladoja. He rubbished land to Ladoja. But the whole state has been given to Ladoja now. Obasanjo is facing doom. He's facing what? He's facing, he want to go, he want to die now. Ládọjà pẹ̀lú àwọn tó máa sìnkú Ọbásanjọ́. Tinubu pẹ̀lú àwọn tó máa sìnkú Ọbásanjọ́. Tó máa tún sìnkú Babangida. Tó máa sìnkú Ọba Ìjẹ̀bú-Òde. Lọ́kọ́ọ̀lẹ̀ náà. Ṣé kò tán sí? Tó lọ gbé bàbá alámàlà Adédìbú tó ń já yẹ̀pẹ̀ tó ń lé Ládọjà. Ṣé ó dé bàbá òde bẹ́ẹ̀ ń sìn? Governor àtọ́ba, ìwọ ló tóbi jù? Tinubu òkè Ọbásanjọ́ kò tijú. Bẹ́ẹ̀ náà ló gbógun Tinubu lẹ́kọ̀ọ́ títí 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 tí tó ń lọ gbé kòrò wá, girlfriend ọmọ ẹ̀, kò wá ṣe governor. Ṣèbí Ọbásanjọ́ Tinubu débi tó ń lọ gbẹ̀yìngbẹ̀yìn o. Tinubu is a successful politician in the whole world. He has never lost election before, and this last lap he will win more than before. You remember when they gang up against him, and when they got to court, everybody was on night nurse. They slept as if they are going to heaven through the place. So what do you want to tell us? What did you want to tell us again? You say I should be advising a coup plotter. What do you do to a coup plotter? Is to face the music. What happened to Anini? What happened to Monday Osunbor? What happened to Iyamu? The same thing Akala did. But Akala cannot have rest in his grave now, being a bad person. So, my brother, this is what I have for you. God did not know about the collation. That's the answer.
God did not know about the collation.
about No.
Ah, my people in the globe, you could hear what has come out of the horse's mouth at this very juncture. Our father have reiterated all that were supposed to be known about this collation and what is going on in the governance of Tinubu at large. Many are still saying that he has not done anything, but I want.
And they should go to Ghana. If the man did not do anything, you go to Ghana. You can travel to Cameroon. You can travel to Sierra Leone. Thank God there is no war in Nigeria. It's a bastard who said Obasanjo, Tinubu has not done anything. If he has not done anything, oh, ó máa bàjẹ́, ó máa bàjẹ́ fún wọn o. Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó ń befriend ìyá ẹ̀ kí bàbá ẹ̀ tó fẹ́, ó wá lọ di governor, ó di inspector general of police. Bàbá ẹ̀ dẹ̀ ṣe gardener ní Láfẹ́nwá. Bàbá tó ẹni tó fẹ́ ìyàwó tó fẹ́ ìyá ẹ̀, ó wá ní kán lọ gbé ìyá ẹ̀ wá pé òun fẹ́ bá sùn lọ́sàn-án. Ó wá ní, "Daddy, ẹ má gbà, daddy, ẹ má gbà." Ṣọlá ọbẹ̀ tẹ mú dání, weapon ni o. Wọ́n fẹ́ lù yí pa. Ẹ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. He hasn't done anything. Ẹ lọ Ghana.
That is
Ẹni tó bá ní Tinubu ò ṣe nǹkan kan, lọ sí Ghana.
Kókó kúrò Nàìjíríà.
Ìwọ náà tẹ̀lé wọn.
Àwọn níbí lọ, àwọn níbí lọ sà.
Náà tẹ̀lé wọn. Náà tẹ̀lé wọn.
Àwọn akẹ́.
Gbé church ẹ kó tẹ̀lé wọn.
Àwọn alánilẹ̀.
Gbé church ẹ kó tẹ̀lé wọn.
Àlọ́
Ìṣe ẹ sọ̀rọ̀ kó tẹ̀lé wọn.
Baba, people are still struggling to eat
Wọn láti struggle.
One square meat.
Ẹ sà.
On
Ẹ sà, ìjọba ò ní gbóúnjẹ sórí table fún yàn. Ìkíní kan dẹ̀ tún wà tó ń ṣe mistake tẹ́ ẹ mọ̀. Olórí burúkú èèyàn ló ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run o.
Olórí burúkú èèyàn.
Ọlọ́run ò mọ̀ nípa àfíà wa mọ́.
Ah, Okay.
Oh. John 3:27, ó lẹ́nìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé ó ti bá wá láti ọ̀run.
Inculcated in him.
Iye tó bó ṣe máa ga tó bí ṣúgù máa ṣe lè pẹ́ tó nílùú òyìnbó, ọmọ nìyí kó wá ga tó Polymarcus, kò possible. Àbí kò yẹ bí boy tó wá láti Àwórì yìí ń sìn, bó ṣe lè pẹ́ nílùú òyìnbó títí títí tí tí wọn ò ní bèrè ìlú tó ti wá, á lóun wá láti Àwórì. Ṣáwórì wá yorùkọ gidi? Nọ́mí ò ẹ̀ má worry. Àbọ̀ lòun wá látọ̀yọ́, ṣé wọ́n ní ìdọ̀yọ́ ní New York?
Ọ̀yọ́.
Àbọ̀n ló kàn kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ́bẹ̀.
Ọ̀yọ́, New York.
Mo dẹ̀ Mo dẹ̀ sọ fún yín ní time tí Ìgbò, Yorùbá, àwọn Yorùbá tó tẹ̀lé ship yẹn lọ lọ́jọ́ yẹn, àwọn mẹ́ta, Ìbàdàn tẹ̀lé wọn, Ìjẹ̀bú tẹ̀lé wọn, Oǹdó tẹ̀lé wọn.
Orúkọ yẹn fẹ́ jọra. Àtòǹdó.
Lẹ́yìn nígbà tí wọ́n máa fi dé New York, wọ́n wà nínú warehouse kan, wọ́n farapamọ́ torí wọ́n ti jẹ́ àwọn mẹ́rù. Ship náà wọ̀ lọ sáà, odidi oṣù 5 wọ́n sì wà lọ́nà, wọ́n lọ tọ́ sínú ship. Nígbà tí wọ́n máa fi débẹ̀, tí wọ́n ráyè jáde síta, Ìjẹ̀bú ó ní gàrí tó ń gbé lọ ti fẹ́ máa kan. Wọ́n wá ṣàmù gàrí yẹn, ara Oǹdó ò balẹ̀. Oǹdó jáde síta, ó lóun fẹ́ lọ rẹ, ó lóun lè mu gàrí òfo. Ó dẹ̀ ti mú Ìjẹ̀bú lára yẹn, ti mu gàrí òfo tiẹ̀ lọ bí ilé mọ̀. Ó dẹ̀ ti mọ omi lé, ó ti dìṣẹ́, ó ti dìṣẹ́ báyìí. Lẹ́yìngbà tó dẹ̀ máa yá, Oǹdó lọ, Oǹdó padà o. Not knowing dé Oǹdó ti wọ́ gàrú níbi tó ti rí tí ní area Flatbush. Ó ní hot dog, hot dog, hot dog, bó ṣe yàwọ́ bẹ̀. Ó ní kí wọ́n bá òun ta apá ajá.
Ó fẹ́ jàjà.
So wọ́n ní no, eléyìí tí wọ́n roll wọ̀nyí kọ́, wọ́n roll ẹ̀ bíi, oh, no, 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 I want the leg and the head. Ó ní bẹ́ẹ̀nù ẹ̀yìn ló máa ń da gan. Ah, Bí wọ́n ṣe pọ̀ ọlọ́pàá nìyẹn pé, ah, these people are cruel to animal.
Wàhálà dé.
Wọ́n á dún, wọ́n bẹ̀rẹ̀ sí fọgbọ́n interview ẹ̀. Ah, ó ní time Ògún, ó ní wọ́n máa pa mẹ́wàá, mẹ́jọ, mẹ́sàn-án.
Ẹ̀mí mímọ́ o.
Bí wọ́n ṣe fi handcuff sí ọwọ́ ẹ̀, wọ́n dàyà ẹ̀ dé mọ́tò, wọ́n lọ tì mọ́lé. Àwọn Ìjẹ̀bú, wọ́n ti gbàwé kóńdó tó dé, torí wọ́n mu gàrí wọn lọ́wọ́ òfò, wọ́n ju ìṣẹ́ sókè.
Bí ẹ̀pà.
Ìbò kẹrẹ, ó ní kí wọ́n máa worry pé òun ti ṣe óbì ọmọ. Ó ń bá wọn forí gbé fíríjì lọ sí New Jersey, ó ń já load. Ó ní because bóun ṣe fi lélẹ̀, not know pé Oǹdó ti wẹ̀ wọ̀n. Àwọn yẹn ti ṣáájú Oǹdó lọ dọ̀la.
Olúwa o.
Wọ́n ti títí dàárọ̀, Oǹdó ti bọ́nú ẹ̀.
Ẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ajá yìí, ìṣe ilé Olóhùn wọn débẹ̀, wọn lóun fẹ́ ra pa ajá.
Ohun wọn dájú.
So that's the problem.
Bàbá.
That's the problem. Sórí nǹkan tó ń bí mí wọ̀nyí, àkọọ́lẹ̀ ti dúró, mineral resources ti wà. Then when you look at Imo State, Imo State can supply the whole Africa gas. Then now some Igbo, the Hausas and Fulani, they are now playing on prank there, putting Uzodinma. They are piping those gas from there to London. And it will not be even useful to the people of Imo State. They've killed virtually all of them who can talk. Then, what type of prayer did Nigeria needed? Then you should go and fast for 40 days, 40 days, 100 days for Nigeria. You can't fast for Nigeria. Even you cannot fast for yourself. He said a man can only receive what is given to him from heaven. Then when you look at the book of Psalm, when you look at the book of Matthew 23, 1 to 5, Matthew 23, 18 to 24. Then when you look at the book of John 18, then when you John 18, 1 to 10, when you look at the book of John 8, from verse 30 to 30, 41, ó ní tí èṣù bàbá wọn ló ń ṣe láti jí ìjí àwọn tó rule wa ti burú jù. Time tí kò wà ní wọn bẹ̀ ṣe ló ń bóbìnrin sùn kiri tó tún bímọ síta. Then nígbà tí Sanwó-Olú tún dé ìsìn, ló náà tún bóbìnrin sùn káàkiri tó ń ṣe party láì gbà yìí. Then nígbà tí Akérèdọ́lù tó débẹ̀, ó ń kọ́ Buckingham Palace sí Ìbàdàn, wọ́n dẹ̀ lọ sìnkú ẹ̀ sí Ọ̀wọ̀. Then gbogbo wọn náà bá gbogbo governor, gbogbo president Nàìjíríà tó ti ń jẹ láti 1960, they are perpetual liars.
Ẹ
They have PhD in lies. Lies tó pa bàbá wọn ló ṣe máa tún pa.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí gbogbo èyí tí bàbá yìí sọ ẹ, lórí gbogbo ohun tí wọ́n sọ nípa Tinubu, nípa Arẹ́gbẹ́ṣọlá, bàbá Ọbásanjọ́ àti àwọn olóṣèlú tó kù tí wọ́n mẹ́nu bà? Kí lè ròyìn? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ 2027 election? Báwo ló ṣe máa jẹ́? Ẹ drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.